MOHBAD's mother is in a critical condition right now. She's in a critical condition, although some people are not showing empathy to her due to what she did, how she went about it. Now, some people are saying maybe WUNMI and her mother had used some spell on her. Maybe they used juju on her or something. We don't know. But regardless, she acted like a greedy person. She was only interested in what she could get. And of course, personal vendetta against MOHBAD's father was part of the catalyst. It was part of what got her into doing what she did. She felt that MOHBAD's father had betrayed her by having another woman. Now, this woman, from what we heard, also had gotten married to another man and even had kids. Now, I don't even understand. I don't know if she's taking care of those kids or those kids are with their father and whatever. We don't even know. We don't know what is going on. We don't really know. We don't understand what is really happening, what she's doing, and all of that. But be it as it is, still on Justice for MOHBAD, you're about to hear some things that I want you to pay attention to from the beginning of it till the end. This that you're about to hear, it will further enlighten you on what is going on. Some people, like I said, are not so happy. They are not so happy with MOHBAD's mother. They are like, no, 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 no. Continue with WUNMI. You have to continue with WUNMI. You cannot wake up and decide that now WUNMI is your enemy. Although we've been expecting this anyway. We've been hoping that their wicked association will break apart, and because that is the only way your enemies can confess. When they realize that they are gathering, which is not of God, came and met with disgrace and became useless. Then what else? They will have no other option than to disgrace themselves. That's just what is happening to MOHBAD's mother. So MOHBAD's mother back then, if you recall, she was so vocal. She will lambast, and there is nothing that didn't come out of her mouth. She lambasted MOHBAD's father. It got to a time she even claimed that that child does not belong to you. MOHBAD is not your son. MOHBAD's father had to quickly go and get DNA done. Can you imagine? He had to quickly get DNA done just to make sure that he covers up every lacuna or whatever it is that could come up. But it is what it is. As you all know, life is life. It has happened, it has happened. And everyone has to sit up and learn one or two things from Justice for MOHBAD. Like I said, you're about to hear some very deep and explosive things which I will suggest to you that you pay attention from the beginning of it till the end. Still on Justice for MOHBAD. Let us hear what MOHBAD's mother has to say. Let us hear what she has to say. She has a lot of things to say. And I don't know if you are forgiving her and what is the next stage.
Kí lójú ẹ̀ ti rí torí pé ojú ti mọ́ mi àbí nǹkan tí MOHBAD ń bínú sí ẹ? Kì í ṣe pé torí pé o dúró ti Mọ́wùnmí, nítorí pé o seek justice pé kí ló pa òun. Dúró ti Mọ́wùnmí. So that means pé o mọ̀ pé dúró ti Mọ́wùnmí tó dúró ti Mọ́wùnmí pé o wà ní justice for MOHBAD nìyẹn. O wá ìdí nǹkan tó pa ọmọ ẹ tó mú ẹ mọ́ Mọ́wùnmí. O ní interest nínú nǹkan tó pa ọmọ ẹ. Ẹrù tí wọ́n ní tó nípa àdúrà ni ló lọ kó torí pé kìnnì kan ẹrù tàdúrà lọ ń kó yẹn, ṣé àdúrà wá justice for ẹ̀gbọ́n ẹ̀? Ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń jẹ̀bi. Òun sọ, ó dẹ̀ ń jẹ̀bi. Bí owó Mọ́wùnmí tiẹ̀ fún yín láyè láti lọ kó, ṣé ìwọ pé àdúrà kò bí pé àdúrà ó wá kó èmi ẹ̀ sìn àti èmi mo dẹ̀jẹ̀ lé ẹ lórí, èmi mo dẹ̀jẹ̀ lé ẹ̀gbọ́n ẹ lórí. Jẹ́wọ́ fún mi, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n ẹ lálẹ́ ẹjọ́ tí ó faṣọ bora tó àbí báwo ṣe ó filẹ̀ ṣaṣọ bora?
Tẹ kó fíríjì, tẹ kó gbogbo nǹkan tẹ kó, á bìyàn, á bìyàn, torí èèyàn kan ló sacrifice ẹ̀mí ẹ̀ tí gbogbo yín wá ń kó kinní ẹ̀ sìn. Àdúrà tó kó kinní ẹ̀ that took those things. Ìjẹ́ Àdúrà dé court? Àdúrà tẹ́ pé ìwọ náà wà bẹ́ẹ̀ náà. Ta ni ò bá máa ka boroboroboroborò pé ẹ̀gbọ́n òun Mohbad, ẹ̀gbọ́n òun Mohbad, báyìí ló ṣe rí, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe ṣe kinní kan. Ẹ wá jọ́ọ̀jì gan bẹ Àdúrà pé ẹ ṣó máa jẹ búrẹ́dì, ṣó máa mu Fanta, ṣó fẹ́ jẹ Coke láti lè sọ̀rọ̀. Jọ́ọ̀jì gan wà irritated. Ẹ wá ní nǹkan Mohbad tẹ́ bá kó wò ní báyìí fi irọ́ kún. Mo mi máa fi irọ́ kún. Ẹni tó bá gba, téṣù bá fún ẹ ní oúnjẹ báyìí, ẹ̀mí ẹ̀ ló máa fi gbà. Yes, nǹkan tẹ́ ń gbà lọ́wọ́ Wùnmí kò sí ni. Téṣù bá fún ẹ ní oúnjẹ, ẹ̀mí ẹ̀ ló máa fi gbà. Èṣù òṣòre fúnyàn kó má fi nǹkan kàbìtì san padà. Wàá san. Ẹ ti bá Wùnmí mulẹ̀, ẹ ti bá a jẹun, ẹ máa san padà. Òun lẹ̀ ń gbà yìí. Ẹ fómi lò ó, ẹ fómi lò ó. Àfi tí àdúrà gbogbo wọn bá jáde, tí wọ́n lọ kí wọ́n sọ tòótọ́ wọn, ìgbà yẹn ni wọn Mohbad máa jẹ́ kẹ́ tó nísinmi. Anything tó jẹ́ ti Mohbad tó bá wà lọ́wọ́ yín, ẹ tètè dá padà. Kíní ẹ máa ké wíìn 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 wíìn, ẹ máa ké ni. Ẹ kò yẹ kẹ́ pín nǹkan Mohbad without finding justice for Mohbad. So Àdúrà lè kó ẹrù Mohbad, ó lè lọ máa lò ó lílé ẹ̀ tí Mohbad ṣì wà nínú ìyìn. Ṣé ẹ sacrifice ọmọ yẹn pé ẹ̀mí ẹ̀ ò já mọ́ nǹkan kan ni? Ẹ tún kó èsì, ẹ ń kó, ẹ kó ṣá, ẹ ń kó tébù, ẹ ń kó gbogbo ẹ. Oní òfẹ́ Àdúrà ló gbà àti ìwọ àtàdúrà gbogbo yín same, because ó ti yẹ kó tiwa ní ọyá Àdúrà, everything to find justice fún ẹ̀gbọ́n ẹ̀. Òun ni mo dúró lé lórí. Adarosha, ẹ̀jẹ̀ kan náà, ìyá kan náà ni wá. Gbogbo nǹkan láti find justice fún nephew ẹ, òun ni kẹ́ dúró lé lórí. Èyí family yìí ni mo máa kọ́kọ́ rí rí ní ilé ayé tí èèyàn máa kú nídìílé ẹ̀, tí ẹ máa lọ pinch tent pẹ̀lú ìyàwó ẹ̀ lórí pé kí ni ìyàwó ò dẹ̀ wá justice fún ọkọ ẹ̀. Ẹ rí pé gbogbo yín mẹ́rin pé togetherness bẹ́ ṣe wà, ẹ wá justice fún ni. So ibi tí loyalty ẹ lies nìyẹn. That's where your loyalty lies. Ó wá ń jà pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ń béèrè pé ikú wo ló pa ọmọ ẹ̀. Gbogbo wa pátá, èmi yìí, ó sọ mí ní yèyé wúyí, ó sọ mí ní yèyé wúyí. Ṣé èmi àti ẹ níjà ni? Ò tí ì bú ẹ, ò tí ì ṣe pè fún ẹ. Ó yá, máa bú ẹ dáadáa, ò bá fún ẹ lépè, ìwọ ló mọ̀.
Nǹkan tí àwọn èèyàn ṣe fún mi, gbogbo nǹkan tí tó ti ṣe fún pápátá torí mọ́ mi ni. Mo jẹ̀ dúró sí ní ọkọ̀ kan àtinú kan, ó ní Mohbad máa dá fún gbogbo wa.
Yes, sir.
Ẹlẹ́dàá Mohbad máa dá, ọjọ́ tí mo bí máa dá fún wọn pẹ̀lú kan tó fojú mi rí.
Àmín, àmín, àmín.
Ìgbà tẹ fojú ti pẹ́ tán, tẹ bá yẹn jòsí jẹ́ tán, ẹ wá.
Ṣe rí pé ìyá Mohbad gan acknowledge ìgbà tẹ fún Jòsí jẹ tán, tẹ fún gbẹ tán, tẹ báyé Jòsí jẹ tán, ẹ wá padà fàbọ̀ léhùn lórí. So màmá Mohbad lajú ẹ sílẹ̀. Bàbá Mohbad ó fún Wùnmí láyè láti fún gbẹ, láti fún jẹ, láti gba ayé ẹ̀jẹ̀ lójú ara tiẹ̀. Ó dẹ̀ wò ó, agree, ó consent, ó dákẹ́. Gbogbo yín, ọmọ ẹ náà tún fọba lé, Àdúrà yẹn náà tún disown bàbá ẹ. Gbogbo yín, ó mọ̀, orí gbogbo ẹ̀, ó dẹ̀ gbà, wá pariwo. Kò déjì kó pariwo.
Nǹkan tí wọ́n ṣe fún ẹ yìí kékeré ni nínú nǹkan tí MOHBAD máa jẹ́ kí wọ́n ṣe fún gbogbo yín. Kékeré ni. The only solution to it ni kí gbogbo yín kẹ́ come together, kẹ́ wá justice fún MOHBAD. Without that, kò sígbà tẹ́ ẹ̀ lè ṣe worst things fúnra yín. Ó ti mórúkọ ẹ lọ́lé ológun kó yá mọ̀ yẹn. Bó ṣe wà yẹn, orúkọ ẹ ti wà nínú páńpẹ́. Mò ń sọ fún ẹ ni, mò ń já ẹ sí ni. Tó bá fẹ́ kí n já ẹ tán, jẹ́ kí àwọn Fọláṣadé mo ti sọ fún ẹ lánàá. Ẹ sáré. Àánú yín ṣe mí. Tèmi ń ṣọlọ́run.
Sí mi lórí. Mọ́ọ̀mí àgàbí máa dá fún ẹ. Tó bá ṣe pé mo ṣe ìkàfẹ́ ní ọkọ̀ sí gbangba. Ó ní àwọn ọmọ mi máa bí ẹ léèrè.
Mọ́mì,
Ó ní ẹ̀dọ́ sáà máa bí ẹ léèrè. Wọ́n tó ṣe fún ẹ.
Ẹ kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, ẹ kọ́ tiẹ̀.
Ó ní wọ́n ṣe mí lóore ni. Gbogbo ẹ̀jẹ̀ ṣe mí lóore. Mo appreciate pẹ̀lú oṣù mọ́ mi. Àṣẹ ń pa. Torí pé mo ní pẹ̀lú oṣù mọ́ mi náà, inú mi dùn. Mo wá fi ara sí i sọ́dọ̀ ẹ wá ṣe.
Òun appreciate wọn pé wọ́n dúró tí wọ́n wù mí. Ó wá ṣó ẹ̀ ń sìn wá ní pé wò ó ṣèyàn tó dáa. So bàbá MOHBAD tí wọ́n ń takú láyà, tí wọ́n ń ṣèkà fún yẹn, ìyẹn ni ó dáa. Àní ó deserve nǹkan tí wọ́n ṣe fún ẹ. Good for you. Very good. Lọ fomi lò. Láwọ́ ẹ̀ kó fomi lò.
Ẹ wá pọ̀ sí ṣépè fún mi. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ fún mi ní ìlọ́po méje. Àdàbí tó bá ṣe pé mo dára yẹ. Ṣùgbọ́n wọ́n lè dalẹ̀ lọ́la o. Ṣùgbọ́n lọ́wọ́ tí mo sì dúró báyìí.
Ó gbọ́, àdàbí tó bá jẹ́ pé mo dalẹ̀ ẹ. Kí ni ìmùlẹ̀ kí lẹ dàpọ̀? Ṣùgbọ́n ọmọ wa lè dalẹ̀ ẹ lọ́la. Because o ti decide pé òun lọ wá justice fún ọmọ ẹ. Ó ní ṣùgbọ́n mo wá lè dalẹ̀ ẹ lọ́la. Àdàbí tó bá jẹ́ pé mo dalẹ̀ ẹ. Àwọn tó bá múlẹ̀ ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá ní ìgbìmọ̀ tí wọ́n ní secret.
Tap on the screen, you could tap on the screen.
Yeah, àwọn tó bá múlẹ̀ ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá ní secret pọ̀, they are the ones that talk like that. Àdàbí tó bá yẹ pé mo dalẹ̀, mo lè wá dalẹ̀ lọ́la, meaning mo lè wá decide láti lọ fún justice for MOHBAD lọ́la. Ah, ọ̀rọ̀ ó wà impactful gan, ó full, ó package, ó full pa, ó kún síbẹ̀. Nǹkan tí màmá MOHBAD rọra sọ yẹn.
Can you give me the words in English? You could
Okay, all what Mama MOHBAD said here is impactful. It is fully loaded. It is wo is it has many meaning and it means a lot. It takes someone that has wisdom to dissect it. And if you listen to it, word for word, it means a lot. And she said a lot with very short interview or whatever calling. It's so short, not up to 4 minutes, but I can tell you what has transpired between herself and WUNMI. She revealed herself.
Ọlọ́run ò tiẹ̀ jẹ́ kẹ, Ọlọ́run jẹ́ kẹ dalẹ̀, ẹ hold on.
Ẹ bá máa mọ́ lọ́la ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀.
Yeah, begging.
Pẹ̀lú kọjá ìfojú mi rí.
Mọ́mì, mọ́mì, mọ́mì,
Pẹ̀lú ọkọ̀ tí wọ́n ṣe fún mi, máa ń kó bá síta pé mo lọ kó ẹrù. Gbogbo ẹrù ló wà nílé àdúrà o. Mọ́tò lọ sí wọn àti mo wà ní sọ ẹgbẹ́ mọ́tò.
mọ́mì, mọ́mì, mọ́ mi ò sọ pé ẹ lọ kẹ́rù, ẹ hold on.
Kò gbé mọ́tò ẹ ṣàdúrà fún mi dáadáa.
King White, go and sit down. Alábòsí. King White, go and sit down. One more WUNMI didn't say, is it not a team that have been saying all these ragamuffin things? How will you say the truth? How will you say the truth? Are you not afraid of them? Whatever woman no sing to bá sọ òótọ́. You understand? How will you say the truth? You know there is your team. It's you people that are saying all these bad things.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí na King White, wọ́n ní pé kò ṣe proper interview.
Good for him.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí nà láti ìgbà tó ti ṣe kinní yẹn.
And they want him to be putting words in her mouth, like that time that they were saying that Mama ṣe ẹrẹ́jẹ̀ lé yẹn. Ṣebí Mama ṣe bí ẹrẹ́jẹ̀ kankan àbí they are putting words in her mouth.
Wọ́n ti ń lù wọ́n.
That's how they used to do. Because if they go and do the interview in their own place there, gangan, they no go give chance make that woman talk her mind.
Okay, so there's more. It's only this part that they sent to me. Oh. There's more. I thought he cut the phone off.
There was no more because he cut the call. I don't know whether he was the one that cut. People on the live were telling him to cut the call so that she doesn't talk again.
Yeah, because spill too much. Yeah, but she will still talk now.
Yes.
Nǹkan tó dáa fún ló ṣe dé fún yẹn.
Ayé mi ló ṣe rí.
Mọ́mì, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Ó ṣe yí jùtò pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún mi.
Mọ́mì.
Pẹ̀lú mo dúró sí ọmọ yìí, mo dúró sí ìyá, mo dúró sí ọmọ, gbogbo ẹbí dà mí.
Ojú tó ta ni. Ojú tó ta.
Ìyá ò ṣe dúró sí. Gbogbo ẹbí ló dà mí nù. Mo dúró sí pẹ̀lú iná kan.
Did you hear? Gbogbo ẹbí ló dà mí nù because àwọn Fọláṣadé mọ̀ pé what their older sister is doing is totally wrong. Fọláṣadé, I said and I repeat, Mama, Baba MOHBAD, you should be praying for Iya MOHBAD. The God that brought you out from the pampe of WUNMI will bring she Out equally. So all family, they deserted her because she took side and pinched her tent with WUNMI. It speaks volume. It means a lot what she has just said there. Go and understand what she has said a lot in this 5 minutes talk. And I'm not pitying her.
Well, it is glaring that all of MOHBAD's mother's intention is to grab and grab and grab. That is the reason why she liaised with WUNMI. She pitched tent with WUNMI. Their hope was that everything is going to come to them. They trusted in Shekpeteri, Queen Mother, you know her, Iyabo Ojo. They trusted so much in the influence of all of this local wickedness. Tonto Dikeh, they trusted in them because they brought one failed politician, senator to them, who gave them a brown envelope. And also they got that visit from the governor, Sanwo-Olu. So this made MOHBAD's mother believe that she is the queen of the universe. WUNMI was so happy, but eventually everything turned upside down. Life turned upside down. Now she's so much stressed up. All of them together, they now turned against themselves. This woman cares less about what happens to MOHBAD's father. As long as MOHBAD's father is in pain, as long as MOHBAD's father gets no sympathy from anyone, she thought everything was going to come to them. Recall when MOHBAD's father got a car, immediately MOHBAD's mother came out. She started screaming. She wants her son to be buried. She did not say her son should be buried earlier. No, she was only repeating whatever they tell her to repeat. Now that the King White, as they call him, who is supposed to be the handler, he was supposed to be the one handling MOHBAD's mother. Now, everything has turned upside down. They are all angry. Like, you didn't do what you're supposed to do. You didn't manipulate her enough. We asked you to be around her to make sure that you get information, to make sure that you tutor her, you doctor, you manipulate. But now you have failed. You have failed. You have failed. It is so sad. So, so, so sad. I don't know what you guys are thinking of this, because this issue, it is way, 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 way out. It is way out. I'm not having any empathy for this woman. Regardless, I don't have any empathy. Some thought within themselves, okay, maybe the way they locked MOHBAD up spiritually is the way they locked her up too. We don't want to know about this anymore. We don't want to know about who they locked, who they did not lock. Why did they allow themselves, avail themselves to be locked? Why? This justice for MOHBAD has opened the eyes of a lot of people into a lot of terrible things, evil things that have been happening so far. And we are beginning to see the possibilities of it all. We are seeing the possibility of you losing your life like in a twinkling of an eye if you are not careful. Those that are around you, if you think they are around you because of because they love you, no, they're only around you because of what they want to get from you. Even parents can be that bad. Siblings can be that bad. They are in your life to suck, to empty you. Once you achieve, particularly those that did not even, they are not even part of anything. They are not part of anything. They never helped you to get to where you struggled, you got there. Okay. Now, they want to finish you. Business, you open for them, they will empty it. It is so sad. It is so sad. So now, MOHBAD's mother is screaming, she's shouting. Just in 5 minutes, you heard what our guest said, that in 5 minutes, this woman has said a lot of things. She has exposed herself. She has made us know her true intention. The other time, Shekpeteri went to meet to beg on behalf of WUNMI because they need MOHBAD's mother to be continuously behind WUNMI. They are so angry. Some of the things of MOHBAD that was sold, some of those so-called supporters of WUNMI, speakers, do you know that some of them wanted to buy cheap? Like sell us air condition, sell us this, sell us that, sell it to us cheap. At least we have been fighting on behalf. So because it was not sold to them at the kind of price that they wanted it, because it was sold Somewhere where Mohbad's mother could get money, and WUNMI is not happy about it. So now we all can see. So Mohbad's mother was comfortable when people were shouting, screaming, and hitting at Mohbad's father. But now she's upset that the same that she did is now facing her. No, you must deal with it. Mohbad's father will make a big, huge mistake by embracing Mohbad's mother. Maybe for the sake of getting info from her. If she's not ready to say anything, if she's not ready to go to the court against WUNMI, if she's not ready to stand her ground strong, then she's useless. She's useless. She's useless at the end of the day. I don't know what you guys think of this one, because this justice for MOHBAD, it has really shown that friends can be enemies. Family members can be enemies. Business partners can be enemies. You can even be your own enemy. So it's time for you to look inwards and do the needful. I don't know what your thoughts are as regards this one. Drop your comments, like and share. See you in the next updates, where we will continuously dig on the mystery surrounding the demise of MOHBAD. This justice for MOHBAD, we will not quit, we will not stop. We will continuously press and push on it until we get to the end of the road. We will. I've always said, justice for one is justice for all. Justice for MOHBAD is justice for humanity. It's justice for everyone. If we allow this to slide, the havoc that it will create, it will be immeasurable. We would have encouraged the likes of WUNMI and Wunmi's mother and Mohbad's mother. It will become a pattern. It will become a way of life. And we don't want to allow that. We don't want to accept that. That is why we need to keep pressing. We need to keep pushing. We need to stand our ground strong, saying no, enough is enough. Enough is enough. We should not accept it. We should not allow it. We should not allow it to slide. No, not at all. And we will not. We will sit on this one until we get to the end of the journey. Everyone, keep safe. Watch. Take note of your environment. Take note of that person that you are with. In a relationship, do not allow yourself to go that way. Make sure that you are focused. Make sure that you are looking around. Anyone can be the enemy. Anyone can be the enemy. Anyone can take your life out. Just look at what has happened to MOHBAD. It is so sad.